Ẹ̀yin èèyàn, ẹ wò ó lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀. Ẹ wò ó, òun ni Auto Bola jáde tán tó tú pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí nípa ẹ̀ àti bàbá Davido àti Davido. Ẹ wò ó, kí ni Auto Bola torí ẹ̀ tú pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí lórí Fẹ́mi Adébáyọ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Tó bá yẹ gbẹ̀gbẹ̀ àkọ́kọ́ rèé, ẹ subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share. Ẹ lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lórí tó bá fi lè tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ tí ó yé. Ẹ wò ó, ẹ ká gbọ́ nǹkan tí Auto Bola sọ.
Èmi ò kí ń blog Fẹ́mi Adébáyọ̀ very well. Mi ò ń blog Fẹ́mi. Ṣé ìtàbí ẹ fẹ́ ká gbàgbé nípa ẹni? Ṣé it now? Mi ò kí ń blog Fẹ́mi Adébáyọ̀, but Fẹ́mi Adébáyọ̀, nǹkan tí mo rí of recent, ó ti ń trend láti àná and torí ìyàwó ẹ̀, mi ò mọ history ẹ̀ dáadáa. Tí n bá ti rí àwọn ọmọ tó bá jọ àwọn òbí wọn bẹ́ẹ̀ yẹn, you see, tó bá ṣe nǹkan ń gbà míì, some parents, some children, they look like their parents. Kò ṣe facial nìkan, pẹ̀lú ìwà àti ìṣe wọn. A mọ̀ pé Fẹ́mi ọmọ Adébáyọ̀ Sàlámì ni. Bẹ́ẹ̀ ni, Adébáyọ̀ Sàlámì, bàbá yẹn kò kí ọdún ni, kò ń ṣàìmọ̀ fólóko. Wọ́n ti pẹ́ nínú eré orí ìtàgé, wọ́n ti pẹ́. 40 years ago ni mo ti mọ bàbá yẹn. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ before then. 40 years ago, mi ò tí ì bímọ, mo ti máa ń wo fíìmù wọn. Fíìmù tí mo wò jù, bó tiẹ̀ wo particular wọn kan báyìí tó yẹ pé Kaduna kan mo ti wò ń gbà yẹn lọ, àbí Minna, Ìjà Orogún. Nínú Ìjà Orogún yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ like wọn. Wọ́n wà ní Ìjà Orogún, wọ́n wà ní Kọ́nàkọ́nà, any film tí báyà ti jáde, wọ́n ti pẹ́ gan. Bàbá yẹn ti pẹ́. Fẹ́mi Adébáyọ̀ náà, fíìmù tó kọ́kọ́ gbé tí mo ti tó play dáadáa, ó wò blow, òun ló dàgbà tó di Ògògó. Tó a ti ń bá wọn bọ̀ ti pẹ́. Oríṣiríṣi fíìmù tí àwa tá a bá wò, tá a bá sọ pé ó nice, àti ètò lọ ṣò ní fíìmù kínní, àti ètò jẹ́ ètò àgbéléwò, ṣó ti yé bẹ́yẹn, ẹ lè sọ pé Adébáyọ̀ Sàlámì o, one heart. Wọ́n dẹ̀ ti pẹ́ gan. Nínú àwọn old school ni wọ́n wà. Fẹ́mi yẹn náà, I'm very sure pé inú ẹ̀ ni wọ́n bí sí. But a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó jọ bàbá wọn, tó jọ ìyá wọn. Ṣó ti yé? Àwọn kan wà, àwọn nǹkan kan wà tẹ́ pé nature, you cannot cheat nature. If your father is a cheater, you are going to be a cheater. Ọ̀rọ̀ tá a bá sọ lónìí, àbú ọmọdé àdìbò àgbàlagbà. In my own kingdom, I am telling you authoritatively, everybody matters, everybody counts, both old and young, especially when you take your dignity and decency as a priority, okay? Táwọn èèyàn bá mọ̀ ẹ́ sí olódodo, ẹlẹ́ṣẹ̀ náà, Ọlọ́run máa ń dáríjì o. Ṣùgbọ́n á sọ nǹkan kan, nǹkan kan ní àjogúnbá, àjogúnbá ni. So nísìnyí, bóyá Adébáyọ̀, ọmọ Adébáyọ̀ mi ẹ̀ Fẹ́mi, mi mọ̀ bóyá ó máa ti wọ 50 o. Ṣó ti fẹ́ 50 ṣá? Mi lè sọ, mi mọ̀ age ẹ̀, but this days not even by age, but ìwà burúkú tí àwọn èèyàn ò ní mọ̀ pé àwọn ń wù, kò ń ṣe ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Tó bá jẹ́ kó ta bá bàbá Adébáyọ̀ Sàlámì, kì í ṣe bàbá Adébáyọ̀ Sàlámì o. Ìgò oríṣiríṣi ẹ ṣáà rí bàbá Davido of recent láti wà lórí ọ̀rọ̀ bàbá Davido yẹn. Davido náà ló kọwọ́ wọn, èsúrú ni ó máa tọwọ́ ìyá ẹ̀, àtọwọ́ bàbá ẹ̀, àtọwọ́ ẹ̀ bí epo ni. Ṣé tí wọ́n sàn àbú everybody o? I'm not going to abuse anybody, but mo fẹ́ sọ fún yín pé táwọn èèyàn bá sọ pé, "Ah, Fẹ́mi Adébáyọ̀," yàtọ̀ sí scandal obìnrin yìí náà, àwọn scandal obìnrin, kóun náà máa gbóbìnrin, kó máa sọ́ọ̀lẹ̀, kó máa ṣe bí ẹni play lórí intelligent obìnrin, kó máa use wọn. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Kó use wọn, kó máa ṣe bí ṣé Fẹ́mi also, all of them, majority of them, ẹ má bínú o, wọ́n máa ń ṣe bí gold diggers. Ṣé ti yé? Wọ́n máa ń ṣe bí wọ́n, they cannot marry for God's sake. They cannot even marry because you are hardworking and there is nothing to show for it. They have to marry you because of personality. They marry you because what they can get at that moment.
They marry you also by what they can also, what you can support them with, okay? And also gbogbo nǹkan tó bá lè support wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So nísìnyí, à ń gbọ́ pé wọ́n ní Fẹ́mi Adébáyọ̀, ìyàwó ẹ̀ yẹn, wọ́n ní àwọn parents ẹ̀ náà, they support him to chase the woman away. They according àti ń gbọ́ ó ti pẹ́ that okay o, the father o, the mother o, they said they support Fẹ́mi to chase this girl, this lady away. I don't know. Ìgbà tó ti sọ pé ó ti marriage àkọ́kọ́ ti fail yẹn, àtìgbà yẹn ni mo ti ní o ti follow marital affairs sí Fẹ́mi pé o ó ti fail, ó ti ó dẹ̀ kó dẹ̀ tó di pé ó fi yẹn fail, ó ti ṣe many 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 things náà, gbóbìnrin máa bá àwọn obìnrin sùn káàkiri ṣe you know. Àmọ́ pé ó jọ bàbá tó bí ní kò ń ṣe rọ́. Tó bá máa ka ìyàwó bàbá Adébáyọ̀ Sàlámì, wọ́n lè ka mẹ́ta tó ìwà nísìn àbí tó náà wọ́n fẹ́. But I am sure, very very sure pé kì í ṣe ìyàwó mẹ́ta ni wọ́n ní. Ó láwọn ìyàwó míì, ṣó ti yé bẹ́yẹn, tó bímọ fún wọn tó máa ti lé lọ, tó jẹ́ pé eventually, mo ti sọ story wọn rí bọ̀, tó máa ní pé èèyàn kì í sọ story àgbàlagbà. Kì í ṣe èmi náà, kì í ṣe ọmọdé nínú ayé. Ṣé wọ́n lè bí mi? Wọn ò lè bí mi. Bàbá dé sáyẹ̀nsì mi, wọn ò lè bí mi, wọn ò lè bí mi, no, torí Fẹ́mi lára ni àkọ́bí wọn bọ̀. Kì í ṣe ọjọ́ orí tó máa fi bíyàn yìí là ń sọ, torí pé tó bá sọ̀rọ̀ ń sìn, táwọn kan bá ń sọ̀rọ̀, wọn ní ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ọ̀rọ̀ yẹn wọ́n ṣe dá sí others, wọn ò ní halẹ̀ mọ́ wọn o. But tó bá ti lè jọ tó bá ló sọ̀rọ̀, because the truth always comes. Ẹ you are talking like this, ẹ ó ń bá gbàlagbà ní. Mi ò sọ pé orí anybody dàrú, mi sọ pé orí anybody ò pé o. Tí bá sọ tọ́mọ bá sọ pé ọmọ jọ èèyàn, ó jọ ní bí n ṣe wà ń sìn. I can see, mo lè rí ìwà bàbá mi bí mi ò tiẹ̀ bá wọn gbé, tí mi ò tí ì dàgbà kó tó di pé wọ́n kú. I can tell you because ó wà lára DNA, nǹkan tó pè lára àwọn nǹkan tígbà tí àwọn sáyẹ́nsì ò tí lè gbà lára àwọn nǹkan tó máa fi ń test DNA ni, tó máa fi sọ pé yes, ọmọ ọkọ lélẹ̀. Tó bá ti jọ́ darùn ní bàbá ẹ̀, wàá dáràn. Tó bá jọ pé ó máa ń ṣe nǹkan tí ò ṣe, wàá ṣe. It's always in the blood. Lára nǹkan tó máa fi ń detect DNA ni. Do you understand me? So n tí mò ń sọ ni wípé Fẹ́mi Adébáyọ̀, pé wọ́n ló léyàwó ẹ̀, ó ti lọ fi ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, ó gba owó loan ilé yẹn, ó wá ṣe kinní kan, wọ́n wá lé kúrò ńbẹ̀, wọ́n gbé sójà, wọ́n ní kó lọ ṣe. I don't know, maybe it's true or false, but most of them, bẹ́ẹ̀ ṣe máa rí wọn tó máa ń produce film lójoojúmọ́, fíìmù míì lè gbé wọn sókè, ìmíì dẹ̀ lè jọ wọn mọ́lẹ̀. Àti pé group tó wà gan tí Fẹ́mi Adébáyọ̀ wà tó ṣiṣẹ́ fún ní 2023, tó bá fail this time around, I know because group àwọn Sàràkí, ọmọ Sàràkí ni, yeah, Fẹ́mi Adébáyọ̀ ọmọ Sàràkí ni. Tí ó bá rí pé owó tí ó bá default, tí ò lè san gbogbo debt àti credit ẹ̀, tí wọ́n wá ní nǹkan tó fi dúró, tó fi ṣe collateral ni wọ́n fẹ́ overthrow. It's possible. So to tell you at time ni pé okay o, most of them tó máa sọ pé they are rich and everybody want to be like them too. You don't know, the rich also cry. A lot of rich people, they go through many things. A lot of rich people, owó tí wọ́n sì ń defend, tí wọ́n fi ń ṣàkóńgbà míì, wọ́n yá ní owó tó fi ń ṣiṣẹ́ ìmí nínú ẹ̀, wọ́n yá ní. But all of us a máa sọ pé oh, they are rich o. Nítòótọ́, àwọn owó kan tí àwọn èèyàn tí ò tí lówó tí wọ́n máa need, ó lè jẹ́ owó kéré, but majority àwọn tá a bá rí tó big, tá a máa sọ pé I want to be like this person, I want to be like this person, I want to be like this person, majority of them, ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀ náà ni. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? They try, and anybody tí ò bá dẹ̀ tiẹ̀ gba loan rí, kò tí ì ṣe business. Ṣó ti yé? Anybody tó bá ti yẹ pé on your own salary nìkan àbí owó tiẹ̀ nìkan ló ní, business ẹ̀ ò tí gbòòrò débì kan. O tí tó bá ṣe to some level, kó o tiẹ̀ má béèrè credit. Àwọn tó ń bá ṣòwò, wọ́n máa fẹ́ offer ní credit. Àwọn tí ó jẹ́ pé wọ́n tún súnmọ́ ẹ, àbí báǹkì kan tó rí pé kò ṣe máa ń bó ṣe ń kówó tí bó ṣe ń gbowó, tó ń gbowó wọlé, tó ń gbé jáde, fúnra wọn, wọ́n máa approach ẹ for you to come for the money. So it's not a fault, I mean, it's not kò ń ṣe bad thing kéèyàn ya owó kó fi ṣòwò business. Gẹ̀dẹ̀rẹ̀ àbíkú ni kọ́lọ̀ má ṣe business wa, owó wa ní àbíkú. A lot of people tó wà lókè, torí ẹ̀ nígbà táwọn tó bá ń gba salary, tí wọ́n ní basic salary tó ń lọ steady, tí wọ́n bá sì ń lọ steady, tó wò yẹn, tó jẹ́ pé kò tán o, kò dẹ̀ kò dẹ̀ kò dẹ̀ kò pọ̀, kò dẹ̀ tán, nígbà tí wọ́n bá sì ń ṣe gbogbo kinní yẹn, are you with me?
Tó bá sì ń ṣe gbogbo kinní yẹn, tí wọ́n sì ń lọ sòsé, torí pé they are salary, they based on salary, okay? Àwọn tó bá ṣe business ńgbà míì, ó lè boom fún wọn ńgbà míì, kó dẹ̀ down fún wọn, kó wá rí i pé ẹni yìí actually, ẹ lè má mọ̀ pé àdámọ̀ pé ẹni yẹn go through tough time, especially tí o bá jáde wá ṣàlàyé, "This is what I'm going through." Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? But tí èèyàn bá bí ọmọ tó bá wà tó ní syndrome kan or the other, kò mí pé kó fi sílẹ̀, because ní ìlú òyìnbó tá a wà ń bí, Ọlọ́run jọ̀ọ́ o, mi bẹ̀bẹ̀ fún ọmọ mi o, mi ò bẹ̀bẹ̀ fún ara mi o, because wọ́n máa ń fún parents ní headache ní, especially when you are from Africa. It's like a disgrace to you. But you need do know, in this country tá a wà yìí àti other civilization country tó tún wà more civilized than Nigeria, bíi UK o, America o, Canada o, àwọn kan tó bá ti bí ọmọ lẹ́sẹ̀ máa ń rí pé tó bá bí ọmọ mẹ́ta ní ìlú òyìnbó tá a wà yìí, tí ìkọ̀kan nínú wọn ò bá ní syndrome àwọn kìíní yẹn, tó ti yé bẹ́ẹ̀ yẹn, á ní bó ṣe jẹ́ nínú system yẹn, á ní bó ṣe jẹ́, because ó dàbí pé bẹ́ẹ̀ mi ṣe wò ó, àwọn kan tí wọn ò bá ní àwọn ọmọ yẹn gan, wọ́n máa lọ ń béèrè fún ni. I've seen it ní hospital tí mo ti ṣe. Mo pass children, I work in children hospital before kan tó sọ pé mo máa ń wà lórí kó tó di pé mi ò ṣiṣẹ́ ní pẹ̀lú children mọ́. I work also with adults. I work with those people with mental illness. I work in many departments. Ṣó ti yé bẹ́yẹn? Ní hospital àti ní home. Do you understand? So a lot of people tó bá ti ní, mo ní ẹnìkan, patient kan, mo tún ó tún pè mí pé kí wọ́n bá òun ṣiṣẹ́ nílé. So ìgbà tí mo dé níjọ́ tó wá sí hospital, the first day tó wá gbọ́mọ̀ wá sí hospital, this person is a, I mean, is an I mean is a white man. The wife is a black person, is a black from Haiti ìyàwó ẹ̀, but òun from Canada, white. So ìjọ tó gbọ́mọ ẹ̀ wá sí hospital tí mo ti ṣiṣẹ́, as in bíi pé wọ́n ti ó ṣàrí mi jọ ẹ̀ bí mo ṣe bọ́lẹ̀ ní mọ́tò tí mo ń bá wọnú ilé ló ṣà ó ti approach mi níta mi tó ti ń smoke kó tó di pé mi lọ gbaṣẹ́. So luckily for me, ibi tẹ́mi ti wá ṣiṣẹ́, ibi tí mo ti ṣiṣẹ́, the same floor tí mo ti ṣiṣẹ́ ń jọ yẹn, ibẹ̀ lọmọ ẹ̀ wà. Wọ́n admit ọmọ ẹ̀ síbẹ̀. Ṣé mo bó ṣe dé hospital ń jọ yẹn, ọmọ ẹ̀ ní mi ò fẹ́ sọ òyìnbó, tó bá warrant kí n sọ òyìnbó máa sọ, because àwọn nǹkan yìí in tí mo ń sọ, because o gbúdọ̀ discuss ọdún mo ti kúrò níbi iṣẹ́ yẹn yóò ti yé mi ò dẹ̀ dárúkọ, but I'm teaching people, I'm trying to educate people about this, okay? Ní tí mo kàn fẹ́ sọ ni pé ẹni yìí systematically ó sọ fún doctor ní ọjọ́ yẹn in tí ò warrant operation, tó yẹ pé mọ̀ pé tó bá ti lè open ọmọ òun níbi ibẹ̀ yẹn o, wọ́n ti disable ọmọ yẹn. Ibi tó ti ó request, because he has three children, is it three or four? Ayọ̀mídé, do you remember that guy tí àwọn ọmọ ẹ̀ fine báyìí ta lọ sílé wọn tí mo lọ bá ṣe ń gbà yẹn? You remember them? How many ọmọ mélòó náà ní? Three. Because ẹjọ́ tó pè mí fún home work, home service, ṣó ti yé? I went there with my daughter because ó jẹ́ weekend, so my daughter kò lọ school. So anywhere tá a bá ń lọ nígbà míì, a máa tó lè àkọlá rẹ̀ kúrò bẹ́ẹ̀ ká lọ sí garage ibi tó ń ti ta mọ́tò. We do things together. So this person was telling doctor, àwọn doctor gan sọ pé, "Ah, but this person yẹn, mọ̀ yóò need the operation yẹn." Ó fẹ́ kí wọ́n ṣe operation ní ibi tí ó yẹ kó ṣe operation. Ó ṣàṣẹ pé kó open ọmọdé, kó open ọmọdé, kó open ọmọdé. Ẹ mọ̀ kọ́ mo máa ṣeré kó kàn ní little mistake tó dẹ̀ pé wọ́n lè ṣe in another form. He want this baby to be operated so that the moment it's being operated in that place yẹn, wọ́n máa place ẹ̀ sórí treatment forever ni. You understand? Do you know why? Tó bá ti place ẹ̀ sórí treatment forever, wọ́n ti create job opportunity fúnra wọn nìyẹn. The government will be telling them now to go and look for, tó bá tó tẹ̀ nǹkan, somebody to be, I mean, to care for that baby, and it will be good for the husband. You understand me? Because the moment tó bá ti ní kó lọ wáyìn wá mother, the first iṣẹ́ ẹni ẹ̀ nurse àbí caregiver tó máa kọ́kọ́ suggest is the parent, so especially tí o bá ti ní stable job àbí iṣẹ́ kan tó yẹ pé ó fẹ̀ṣẹ̀ lówó gidi, ṣé ti yé? So they will suggest the parent first.
So ó ní kàn operate it. Later ó wá ń complain. The guy was complaining seriously. Later tí mo wá rí màmá yẹn, I later, I mean, meet the mother of those children, the husband mo kọ́kọ́ meet. No, they now telling me story, things that happened to them. The lady was trying to be a teacher because of one issue or the other, I mean, want to be a police. So they are having some challenges. Being a citizen of Canada too, they have a challenge. So that's why we call this place a place of authority. Like I don't think anybody is above the law. If they want to deal with people, even those who are on top, they can deal with them in the system. They do with them, I mean, they deal with themselves. They respect. Kò síbi tí ò ṣẹ̀ṣẹ̀ o, but they respect law to some level. So what I'm saying is this: if any parents have such children, and that's why I used to say this, I don't want to say, although nobody can arrest me for it, nobody can sanction me for that, I used to think that maybe they deliberately, they are giving those children here. When you have three children, eh, this is what a lot of Nigeria, a lot of white, a lot of black, a lot of people have discussed this with me. I've come across a lot of people like that. They having a lot of àwọn ọmọ tó ní syndrome, tó ní a lot of. But some parents and people, they love it because they want to create job opportunity. And that's why I believe also that, ah, are you sure they are not doing it purposely and deliberately to create job opportunity for some people? Let me cover this. Ẹ má bínú o. So I also have idea, a lot of people in Nigeria too, tó ní àwọn ọmọ tó wà, tó ní gbogbo àwọn tó wà disabled yẹn, tó wà deformed, tó ní one changes or the other. Nàìjíríà, wọ́n máa ń kó wọn wá. Mo ti mọ àwọn tó wá. Ó tiẹ̀ láwọn couple kan tó wá, àwọn méjì ní láti Ìjẹ̀bú ní láti or 2 years ago. They used to bring them because they will place them on special treatment ní, and àwọn parents wọn máa rówó and wọ́n tún máa create kíní fún wọn. Do you understand me? But in Nigeria, there is no system like that. When you have any child tó bá kàn ti lè gànjẹ báyìí, tó ti lè ní little issue, you are on your own in Nigeria ni. Number one, you be disgraced in your family. It's like a spell, it's like a curse. But in here, in abroad, special treatment no máa fún wọn. I create a lot of opportunity for them. And that's why when I newly came, they were in Quebec, a lot of things ní àwọn èèyàn sọ pé, just when you say you have a problem with the kiri kan, mo ní mi ò ní problem because I know I have authority in my tongue. Whatever tí mi ò bá fẹ́, tó bá sọ sí, màá yí reject ẹ̀. And whatever people are with me that is not actually, I don't have it, I won't claim it. But a lot of people claim whatever that is not for them just because they want to have money and they want to have things easy. Because when you are having those challenges, trouble, giving you, they will free things for them. Some things they are going to, wọ́n máa less ọwọ́ fún ẹ tó bá fẹ́, wọ́n ní mú ẹ kókókó, because already wọ́n mọ̀ pé you cannot do things for yourself, they have to do things for you. They care for them. Do you understand what I mean? So now, if Adebayo son, I don't know, maybe his son or daughter, if Adebayo Salami wife have happen to be one of parents to fall into that category, you don't need to, because of that, and discharge the wife. You don't need, because àwọn ọmọ yẹn gan, wọ́n máa ní more care. Number one, kò sọ ọmọ ẹni tó bá bí ọmọ bẹ́ẹ̀ yẹn tí ò ní máa feel, ó máa feel concern. Ní Africa, ó máa feel concern because ó máa ní double attention ló máa fún. First of all, apart from pé it cost you money, ibi school tó bá gbé lọ, tí àwọn èèyàn bá lo 2 years, ó lè lo extra years. So Adébáyọ̀ kò yẹ treat obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn fún ìyẹn lásán. Tó bá treat ẹ̀, tó bá jẹ́ ìlú òyìnbó ni. Àwọn gbogbo èèyàn dẹ̀ ń bú ọmọ náà pé ó ẹ kò ní owó láti jọ ìyọkọ ẹ̀ lóní gbogbo nǹkan tó ní. Wọ́n ṣe sọ, wọ́n ní air hostess ní gẹ́ẹ̀ o, ní bèbí yẹn kó tó fẹ́ o, air hostess. They pay them good work money too. So if she cannot offer or she cannot, she's not going to give anything, like tí ò bá ní fún wọn ní support kankan, Adébáyọ̀ Salami son, That is Fẹ́mi Adébáyọ̀ will never marry her. Tí ò bá ní benefit tí Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ máa tó máa gain, kò ní fẹ́ ọmọ náà. Do you understand? Wọ́n lè sọ pé kó ṣe ṣe tó kíákíá tí ó dúró pé iṣẹ́ yẹn á máa lọ, á máa travel, á máa lọ, kò ní lè ráyè fún ilẹ̀. Ó quit iṣẹ́ yẹn, ó wá ṣe kí ni? Ó wá ń ta oúnjẹ. Ìyẹn mi pé nígbà tó ń ta oúnjẹ yẹn, ṣé oúnjẹ yẹn, ìyẹn mi pé owó tó ń jẹ bank nígbà tó default, wọ́n ní ilé tó ń gbé, wọ́n lọ lè jáde níbẹ̀ nítorí pé wọ́n ní báǹkì fẹ́ gbà. Are you sure báǹkì fẹ́ gbà? Àbọ̀kàn fẹ́ fi system lè jáde, àbọ̀kàn fẹ́ create scene yẹn? Because this Nigeria, àwọn celebrity wa yìí, there is nothing they cannot do. I'm not doubting, but at the same time, anybody can do anything. Ẹlòmíì fẹ́ torí pé ó fẹ́ chase cloud lórí media, ẹlòmíì torí pé ó fẹ́ pity, ẹlòmíì torí pé ó fẹ́ help, ẹlòmíì torí pé ó fẹ́ kí people ó ti pẹ́ tó ti wọ́n ti gbàgbé, he just want to trend again. It's possible. Do you understand? Because mi ò mọ bọ́n ṣe máa tún lọ fi shop wọ́n lẹ́nu yẹn ló lọ rent shop. Báwo ni wọ́n ṣe máa lọ fi ṣọ́ọ̀bù tó ń yáwó tán máa lé wọn kúrò ní ṣọ́ọ̀bù, wọ́n tún lé wọn kúrò nílé? I don't think it's possible, because nínú ilé yẹn, tó bá pẹ́ inú ilé yẹn tán fi yáwó, ibẹ̀ ní ṣọ́ọ̀bù wà, is another thing. Ṣọ́ọ̀bù tán ló lọ rent, báwo ni ṣọ́ọ̀bù tó lọ háyà ń gbà yẹn, báwo ni wọ́n ṣe máa lọ fi ṣe collateral? Because the story is not clear to me. Okay, the story to me up to date kò clear sí mi dáadáa. Tó ti yé, the story kò clear sí mi. Tó bá jẹ́ tòótọ́ ni, bó dẹ̀ jẹ́ irọ́, tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni tó ti kọ̀ sílẹ̀ bẹ́yẹn. Ẹ mọye ìyàwó tí Adébáyọ̀ Sàlámì bàbá yẹn, ẹ mọye ìyàwó tó ní ni, ẹ mọ ìyàwó tí wọ́n ní. Ṣebí torí pé wọ́n dàgbà ń sìn, àwọn ìyàwó wọn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé my husband is good now. Ìgbà tó ń yàn gidi, tó ń yàn gidi Fẹ́mi yẹn, nobody can boast of him pé he is a good person, like he is a nice person, because kò sówó tó lè máa kó fóbìnrin gan. Ayé ìsìn la kàn ti ju kálámù pé do whatever you like with your life. When you are not faithful with your wife, you are cheating, going around obìnrin míì, plenty women. Kò sówó tó lè fóbìnrin kan, ó máa rí ẹ bí ẹni tó ń ṣe ọkọ fẹ́ láyé òun, ó máa rí ẹ bí ẹni tó ṣìyàn ni. But tó bá tó stage kan, máa ní à bí bàbá wa ṣe ń ṣe náà nìyẹn, we have to cope. Mẹ́lẹ̀ Ọlọ́run wí àjẹjà tó ń jẹ́ Muslim, this and that, that that that, you understand me? Wọ́n á kàn ṣe kí ni later, wọ́n á kàn gbà bẹ́ẹ̀ ni pé ókè o, kí la fẹ́ ṣe? Tàbá ní ká jáde sí, ká ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o, ká tún wá lọ máa wá, time ti lọ, ta ló fẹ́ gbé wa nísìn? Do you understand? So Fẹ́mi Sàlámì, téèyàn bá tó bá lọ fẹ́ lómi ìsìn bọ̀dá wọn ayébídà náà máa ń gò fún, kì í ṣe rọ́. Tó bá fẹ́ obìnrin wọn, obìnrin àwọn celebrity, tó bá fẹ́ obìnrin wọn, tó bá dàrú fún ẹ lónìí, ọmọ ṣe tán, ọmọ yọrùn ni. Nínú memorandum wọn, nínú kíní wọn, for better for stay ni, for worse for go, either obìnrin wọn àbí ọkùnrin wọn. Ṣó ti yé? Especially tó bá jẹ́ pé nínú relationship yẹn, they came for purpose, and if that purpose is no longer being served, wọ́n máa lọ ni. Marriage, either tó bá bí ọmọ tó wà òkè, marriage is your marriage. Ó bí ọmọ tó tún wà òkè, marriage is your marriage o. When you have your money, things are going well at that moment, is your marriage, for better for worse. Eh, kò ṣe for worse for go. Náà wọ́n sọ pé ìgbà tí wọ́n sọ pé ọmọ yẹn ń kọ́ ìgbìnì kan kìnì kan ẹ, wọ́n wá ní bàbá yẹn, wọ́n lọ́mọ yẹn sọ pé wọ́n ní ògùn ló fi fẹ́ ògùn. Ìtí ògùn bá wà nínú èèyàn, ògùn máa ń ṣiṣẹ́, ògùn ń ṣiṣẹ́, ògùn will work for you for ní tó bá wà nínú ọlọ́tí. Ògùn dàbí ẹni tó mu ọtí yóò ní tó ti ṣáyó dáadáa. Gbà tó dẹ̀ ṣáyó tán, wọ́n wá ló ń sọ ìsọkúsọ. In tó bá gbé sọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, òun ló bá máa sọ nígbà tó ti mu ọtí yó. In tó bá ti nínú ọtí lọtí máa pamọ́. When you admire somebody, ipe à eléyìí ó dẹ̀ wù mí láti dó àti láti fẹ́, tó bá ṣoògùn kékeré báyìí, kó má ti ṣoògùn kan pàápàá, kó kàn rí, then it's going to be, ó máa work bíi pé magic ni. Ṣé ti yé? So oògùn tó bá ló ṣe.
Oògùn yẹn kò ṣiṣẹ́ for like 3 days, 4 days, one week, one month. Oògùn yẹn pẹ́. Ṣó ti yé? Wọ́n tún lè jókòó sí, wọ́n máa wò pé ó dẹ̀ pa ìsìnkí ọmọdé yìí náà, ó dẹ̀ pé kò work ní ìgbà tó ti fẹ́ náà. Kí nìkan ṣe rí? Báwo nìkan ṣe lọ nígbà? Of course, nígbà tó ti dìbò fún ẹni tí àwọn gbà tí ó ń ṣe politics ní gbogbo àtó fi ń dún fún dáadáa, táṣìírí òun wọ̀ síta yẹn, tó dẹ̀ ń fún owó gbà, wọ́n support ẹ̀, ó support àwọn party tó wà lórí oyè ńgbà yẹn. Nígbà tí Fẹ́mi dún dáadáa, àwọn PDP ní party ẹ̀, especially ọmọ Sàràkí ní ọmọ Ìlọrin ni. So nísìnyí, àwọn Sàràkí ò rí ọwọ́ mú, kò dẹ̀ sí wọn. For long time they been out of power, do you understand? So kò sí power yẹn lọ́wọ́ wọn. Opportunity yẹn is not going to be coming like the way it used to. Of course, ó máa rí owó, ó máa owó máa sáfẹ́rẹ́ díẹ̀. So ti understand? Ó máa sáfẹ́rẹ́ díẹ̀, especially nígbà tí àwọn tó love àti àwọn tó jẹ́ favourite ẹ̀kọ́ ló wà ní power. Do you understand me? So nísìnyí, wọ́n lè máa kà á sí ipe bóyá star ọmọ yẹn kọ́, ìgbà tí ó ti fẹ́ Fẹ́mi, Fẹ́mi ò ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ nígbà kìnìkan kan. Let me tell you, ó possible, but at the same time, àwọn èèyàn máa ń lọ nínú tough time. Gbogbo marriages dẹ̀ ló ní tough time. Kò sí ní home kan tó jẹ́ bed of roses, bed of roses, okay? Kò sí home kan tó jẹ́ bed of roses. Everybody has their own time period. Your own can be earlier, some ó lè jẹ́ later, but when you dodge it because of eléyìí, ó dẹ̀ pé bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ fún mi mọ́. Ní ìgbà tó bá fẹ́ yẹn tí ò bá rí bẹ́ẹ̀ fún ẹ mọ́ yẹn, ìgbà tó ò tí ì máa rí ẹ̀ gangan ló yẹ kó o detect nǹkan tó bá máa good, bóyá ó máa work fún ẹ àbí kò ní work fún ẹ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? But tí mo fẹ́ sọ lélẹ̀, Fẹ́mi Adébáyọ̀, òun àti ìyàwó ẹ̀ tí wọ́n ní wọ́n ń disgrace yìí, ó ló ń disgrace ìyàwó ẹ̀, wọ́n lọ lè kú òrùlé ṣe kiri kan fún un. I am telling you, àwọn èèyàn kọ́dà pé so ìwọ obìnrin, ṣé ò lówó tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Women, ẹ̀yin tẹ̀kọ̀ máa ń gbẹnu sọ̀rọ̀ torí pé ẹ ní opportunity láti wá sílùú òyìnbó. Maybe you don't have the opportunity, maybe you don't have husband, you don't have a, I mean, a relationship, you don't have any man to care for you. Normally, ṣé kí n sọ fún yín, ọkùnrin kò sówó tó lè ní láyè, ó yẹ kọkùnrin care fún ẹ aṣọ́bìnrin, even when you are rich. Kí bàbá ọmọ mi rest in peace. There was a day tí mo kọ́kọ́ ṣe oúnjẹ fún ọ̀gbẹ́ni náà lọ́rùn lọ́jọ́ náà, kí n má ṣe oúnjẹ fún mọ́. And because me, I'm used to it, ká tó rọ́kùnrin, kì í ṣe ta ń bẹ̀rẹ̀ wa, àwọn ló máa wá bẹ̀ wá. But next thing ni pé tó bá ti wà lẹ́kọ̀ọ́, tó yẹ ọmọ Èkó ni ẹ́, the next thing ní sì wá bẹ̀rẹ̀ sí í so oúnjẹ ni. Àṣà tọ́mọ Èkó nínú yẹn, ọmọ Èkó á máa so oúnjẹ fún obìnrin àmì ọkùnrin àti pé wọn ọ̀bẹ ni wọ́n bẹ́ẹ̀ ni ọkùnrin yẹn ló wá tó sẹ̀ bọ̀ ní moment tó bá ti tó sọmọ Èkó báyìí, àṣẹ Èkó mò ń sọ fún ẹ, tó bá ti gbé ní Èkó, ó máa bẹ̀rẹ̀ sí sóúnjẹ ni. Àwọn ọmọ Èkó, wọn kì í fẹ́ kí ọkọ wọn ò kì í ṣe bẹ́ẹ̀ responsible dáadáa. Do you understand? So tí mo fẹ́ fàyọ lélẹ̀, ìgbà tí èmi wá bẹ̀rẹ̀ sí so oúnjẹ nígbà yẹn, bí mo ṣe ṣe torí ó ti mọ́ mi lára, mo rí lágbájá, a máa so oúnjẹ ni, àwa la máa máa náwó bíi pé responsibility wa ni. Tabari tàmẹ̀dò, àwa la gym, gym, okay, àwa la máa máa ṣe as if it's my duty. So I always do this. Gbàtí mo wá pàdé ọ̀gbẹ́ni náà, mo wá ṣe oúnjẹ, mo tún ti wá bí mo ṣe rí ó wọ̀, kò kí ráyè jẹun, very skinny and it's ó yẹ kó lè jẹun. Ṣó ti yé bẹ́ẹ̀? Normally, mo wá ní òkè jẹ́ n bẹ̀rẹ̀ ní kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa oúnjẹ, torí tó bá pàdé àwọn ọkùnrin kan, Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́ láyé mi. Àti kọjá stage yẹn, ọmọ mi ò dẹ̀ ní pàdé ẹ̀. Ló ti yé? Wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. It's okay o, on his own little way he's working. Ó dẹ̀ ṣe ń bank, he has a lot of, I mean, opportunity wà fún dáadáa. Àwọn èèyàn gbogbo àti mò ń sọ yìí, gbogbo ilẹ̀ ẹ̀pẹ́ wọ̀nyẹn, táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń talẹ̀ ní owó kéékèèké ńgbà yẹn, wọ́n gbé wá sí báńkì, wọ́n á dẹ̀ ṣe ń gbé sí báńkì, wọ́n á máa fún wọn ní tip, wọ́n fún wọn tip, wọ́n fún wọn tip. Kò dẹ̀ sí nínú òfin pé ẹ má gba ẹ̀gúnjẹ o, tán bá dáṣe lówó, ẹ má gbà ó wà. So owó tó máa gbà nígbà míì lọ́sẹ̀, ó ti ju salary wọn lọ. So they are making money, okay? Gbà tí mo ṣáà rí, mo wá ní òkè, Jẹ́ kí n normally bí mo ṣe máa ń ṣe nígbà tí mo ti wá gbà fún, tí wọ́n ti iṣẹ́ ti wọ̀ mí lára dáadáa, like àwọn ẹbí ẹ̀ wọ́n yí ọwọ́ padà tì mí. Yes, obìnrin tó máa ń yí ọwọ́ padà tì ní mí. Tó bá yí ọwọ́ padà sí mi ní dáadáa, ò ń gbọ́, mo easy because mind mi, mo ní a lot of weak things nínú mind mi. Like mo ní vision gan, Ọlọ́run kó má jẹ́ káyé bà vision wa jẹ́. So I have a target, I have a goal. Ṣó ti yé báyẹn? Mo ní dream tí mo ní fúnra mi. So people like me, no difficult, torí ẹlòmíì máa wí pé ó máa ń jọra ẹ̀ lójú, ó máa ń gbéraga, ṣó jù báyìí lọ, ṣó dáa jù báyìí lọ ni. Ẹlòmíì gan ara ta débi pé tí bá reject ẹ̀, ó tiẹ̀ fine, ìwọ tó ò fine, ìwọ tó ò ṣe gbá, ìwọ tó ò ṣàwo, màá ti mọ para ló ta wọn. Kì í ṣe pé mo fi ṣakọ, because of my target and goal. Anyway, ìgbà tí mo ṣàṣọ oúnjẹ nígbà tí mo wá bẹ̀rẹ̀ bí mo ṣe máa fẹ́ ṣe, mo wá wò pé kí ni mo lè kọ́kọ́ máa ṣe ń bọ̀ bọ̀ yìí. A máa change bàtà, change wardrobe, gbogbo ẹ̀ ni mo ṣe o. Yes, but nígbà tó wá di ní ti oúnjẹ, oúnjẹ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. Wọ́n ṣe oúnjẹ náà níjọ́ náà. Nígbà tó dé láti fi ṣe, ó wá rí oúnjẹ yẹn pọ̀, oríṣiríṣi nǹkan wà nínú oúnjẹ yẹn. N bá dẹ̀ n bá ní kó jẹun, ah, ó lóun ò lè jẹ oúnjẹ yẹn, wípé òun o ní territory tòun o, bẹ́ẹ̀ ò lè fi obìnrin ò lè fowó ẹ̀ ṣe oúnjẹ fóun kóun jẹ o. Ọjọ́ tí mo ti ń rìn láyé mi, òun ló kéré jù nínú gbogbo ọkùnrin tí mo pàdé láyé mi ní ọjọ́ orí. Yes, ó ní territory, bó ṣe lo English yẹn ni, in my own territory. Oh, olóbìnrin ò lè fowó ẹ̀sùn oúnjẹ fóun kó jẹ o. Ó ní kí n sọ iye tí ọbẹ̀ yẹn ká tó tí mo fi ṣe kó mi. Ó ní bọ̀ tó ní oyè tó máa ń múlẹ̀ ò tí.